Otasansan rédíò and TV.
A mà tún kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ̀ ń wò wá, tẹ̀dẹ̀ ń gbọ́ wá káàkiri àgbáńlá ayé lórí ìkànnì wa Otasansan Rédíò TV Yorùbá. Ojú tẹ́ ẹ fi ń wò wá kò ní fọ́ o, etí tẹ́ ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Eléyìí tí a tún mú wá tá a tún ní ká búra wa gbọ́, tó yẹ ká gbọ́, tó yẹ ká mọ̀ nípa orílẹ̀-èdè Niger Republic. Ìwádìí jẹ́ kó yé wa wípé orílẹ̀-èdè Niger Republic ó wà lára àwọn orílẹ̀-èdè lágbàńlá ayé tó jẹ́ pé wọ́n ń pèsè nǹkan àlùmọ́ọ́nì inú ilẹ̀ tá a mọ̀ sí uranium. Uranium yìí òun sì ni nǹkan àlùmọ́ọ́nì inú ilẹ̀ tó jẹ́ pé ó wà tó jẹ́ gbòógì nínú nǹkan èèlò tí àwọn orílẹ̀-èdè kan ń lò tí wọ́n fi ń pèsè nǹkan ìjà olóró, ìyẹn ammunition. Lára àwọn orílẹ̀-èdè tó wá jẹ́ pé wọ́n ń ranjú mọ́ orílẹ̀-èdè Niger Republic látàrí nǹkan àlùmọ́ọ́nì inú ilẹ̀ tá a mọ̀ sí uranium yìí, òun láti rí orílẹ̀-èdè Russia. Bẹ́ẹ̀ ni. Bákan náà, orílẹ̀-èdè Niger Republic yìí ó wà ní ipò keje nínú àwọn orílẹ̀-èdè tó jẹ́ pé wọ́n ń pèsè nǹkan èlò uranium yìí lágbàńlá ayé. Bákan náà, àbọ̀ṣẹ́ ìwádìí ó jẹ́ kó yé wa pé orílẹ̀-èdè Niger Republic ó jẹ́ ọ̀kan gbòógì nínú àwọn orílẹ̀-èdè ilẹ̀ Áfíríkà tó jẹ́ pé ìpèsè uranium tó ti pọ̀ jùlọ nílẹ̀ Áfíríkà, tó túmọ̀ sí pé orílẹ̀-èdè Niger Republic ó ní ìpèsè nǹkan àlùmọ́ọ́nì inú ilẹ̀ tá a mọ̀ sí uranium yìí ló ti pọ̀ jùlọ nílẹ̀ Áfíríkà. Àbájọ torílẹ̀-èdè Russia tí wọ́n fi wo kókó tí wọ́n fi di alábàákú ẹ̀wà èkùrọ́ fún orílẹ̀-èdè Niger Republic. Ṣe ti rídìí abájọ?